Ẹ̀yin èèyàn, àjálù mọ̀ tó já, setback míì tún wọlé o fáwọn ọmọ ológun Nàìjíríà. Ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Ẹ tún ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Ẹ wò ó, lóru àná ní nǹkan bíi tó 12, ìyẹn lánàá òde yìí mọ́jú òru òní, níṣẹ̀lẹ̀ àjálù burúkú ló tún ṣẹlẹ̀ o. Ẹ̀yin èèyàn, tí n bá sọ pé àjálù, kì í ṣe pé àwọn ọmọ ogun òkèèrè wọ́n wá kógun ja àwọn ọmọ ológun wa o. No, àwọn ẹranko terrorist tí wọ́n ń bá jà yìí náà ni o, wọ́n kógun wá jà wọ́n, tó fi jẹ́ wípé ẹni tó jẹ́ commanding officer, brigadier, ó pàdánù ẹ̀mí ẹ̀. Bákan náà, gbogbo àwọn irinṣẹ́ àwọn ọmọ ológun nǹkan nǹkan, wọ́n kánná lù ú, wọ́n ṣínà bọ́n bolẹ̀. Àwọn ọmọ ológun Nàìjíríà náà gbéná wojú wọn o, ṣùgbọ́n nǹkan ṣe. Kí ni mo ló ṣẹlẹ̀? Nǹkan ṣe. Ibo leléyìí ti ṣẹlẹ̀? Ọ̀gá ológun wo ló gbẹ̀mí mì? Kí làwọn ìjàmbá tó ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Ṣe mọ̀ pé eégún tó bá ti jáde, ó ti kúrò láì wò ó. Báwọn ọmọ ológun wa bá ṣe dáadáa tí wọ́n jà fitafita, àfi ń tó ẹ̀yin èèyàn létí. Ṣùgbọ́n tí setback náà bá wọlé, a gbọ́dọ̀ sọ kẹ́yìn èèyàn lè ní true picture nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣèbí láìpẹ́ náà, kò pẹ́ kò pẹ́ yìí, lèdè kan jáde tó trend kiri pé àwọn prodigal son, àwọn prodigal son, wọ́n tún ti wá ṣàkọlù o sáwọn ọmọ ológun. Ọ̀gá ológun wo ló gbẹ̀mí mì? Bó o ló ṣe ṣẹlẹ̀? Agbègbè bo, ìlú wo ni? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Ẹ mo ti ṣetán láti gbé yín débẹ̀. Eégún tó bá ti jáde, ó ti kú ò láì wò. Ẹ wò nǹkan míì tó tún ṣẹlẹ̀ rèé o. Orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ gbọ́ tuntun wọ́n tún pa ni. Wọ́n ní embassy àwọn tí ń bẹ l'Àbújá, àwọn òṣìṣẹ́ àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn ò pọn dandan, wọ́n ní kí wọ́n evacuate gbogbo wọn, kí wọ́n padà sílé, kí wọ́n padà sí Amẹ́ríkà. Wọ́n létò ààbò ti mẹ́hẹ. Wọ́n lẹ́mìí àwọn ò ṣe kíni, kò balẹ̀. Wọ́n wá tún wá kà síwájú, wọ́n wá sọ, wọ́n láwọn ìpínlẹ̀ kan ń bẹ o táwọn ọmọ ìlú àwọn tí wọ́n gbọ́dọ̀ ta fèlèfèlè débẹ̀. Àwọn ìlú wo ni wọ́n láwọn ọmọ ìlú àwọn ò gbọ́dọ̀ ta fèlèfèlè débẹ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí. Kọ́lọ́n kó kú kó wa yọ ní báyìí. Kọ́lọ́n kó ṣe kíni, kọ́lọ́n kó kó wa yọ ní báyìí. Ẹ̀yin èèyàn, àwọn ìṣẹ̀lẹ̀ yìí kò dùn mọ́ni nínú, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ. Ìlérí táwa ṣe làwọn amúṣe wípé àníjẹ́kẹ́ tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa yìí wípé ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ agboolé wa, mo tún kí yín láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin èèyàn wa nú agboolé, ẹ ṣeun. Bákan náà, ẹ̀yin ojú tuntun tẹ́yin ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ mọ́ agboolé wa ń bì, ẹ̀yin náà ẹ káàbọ̀ o. Mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀ ságboolé wa. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ojú tuntun tẹ́ ń wọlé yẹn, tẹ́ ẹ̀ mọ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ mọ̀ bá wa pín àwọn ètò yìí sí gbogbo ibi táwọn èèyàn ti lè rí. Bí àpẹẹrẹ, àwọn WhatsApp contact tẹ́ ní lórí fóònù yín, ẹ jù síbẹ̀. Báwọn group kan wá bá wà ń bẹ̀ táwọn èèyàn pọ̀ ń bẹ̀, ẹ jù bẹ̀. Bó bá sì jórí Facebook náà ni, ẹ ti ní àwọn group tó dáa táwọn èèyàn pọ̀ ń bẹ̀, ẹ jù bẹ̀, káwọn èèyàn ó lè ní true picture àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Láì wá waste àkókò, láì dé ìnà pẹnu, ẹ máa gbọ́ o. Àjálù já, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o. Àwọn esin òkọkú Boko Haram tí wọ́n ní wọ́n jọ ní àjọṣepọ̀ pẹ̀lú ISWAP, àwọn ni wọ́n lọ kọlu ibùdó àwọn ọmọ ológun. Wọ́n débẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn lágbára, ìbọn ń ró, kódà bọ́ǹbù tún ń dún, torí wọ́n ní bí wọ́n ṣe débẹ̀, àwọn explosive, àwọn nǹkan adúgbàmù ni wọ́n kọ́kọ́ jù sáwọn àgọ́ àwọn ọmọ ológun, kó tó di pa àwọn ọmọ ológun náà tètè kí wọ́n sáré pàkìtì tamara tí tìrò ìbọn ń dún. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀gá ológun tó jẹ́ commanding officer ní base tí wọ́n wá kọlù, ó gbẹ̀mí mi ò kò rúlà o. Kódà wọ́n láwọn JTF member kan náà tí wọ́n jọ wà mẹ́, àwọn náà ò rúlà. Bó kàn tiẹ̀ jẹ́ wípé lára àwọn ẹṣin òkọ́kù yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn pàdánù ẹ̀mí wọn, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yìí kò dùn mọ́ nínú. Now, ẹ wá máa gbọ́ o, breaking news ni o. Lóru èní mọ́jú, brigade commander kpied in fresh Boko Haram attack. Now, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, kí n ṣàlàyé dáadáa fún ẹ̀yin èèyàn wa. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìlú kan tí wọ́n ń pè ní Benisheikh ni wọ́n pe orúkọ ìlú ọ̀hún, níbi tí a brigade joint task force tó wà.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Base wọn ibẹ̀ ló wà. Kódà Benisheikh wà ní Kaga Local Government Area nípínlẹ̀ Borno, níbi tí Brigadier General Oo Buraimoh ẹ o tó ti jẹ́ adarí pátápátá. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní àwọn ẹranko yìí dé, kódà wọ́n ní kó tó di pé wọ́n dé bí nǹkan bí ọwọ́ aago 12 òru, pé àwọn ìlú kan ti kọ́kọ́ wà tí wọ́n ti kọ́kọ́ lọ ṣàtakò sí, tí wọ́n ti kọlù kó tó di pé wọ́n wá sí Benisheikh níbi tí àgọ́ àwọn ọmọ ológun yìí níbi tó wà. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní wọ́n débẹ̀, ìjà yìí, ìjà ìjàkú akátá tó lágbára ni. Bí wọ́n ṣe ń ṣíná fáwọn ọmọ ológun làwọn ọmọ ológun náà ń ṣíná fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹni tó jẹ́ ọ̀gá wọn, Brigadier General Oo Buraimoh, wọ́n ní alàgbà ọ̀hún ó pàdánù ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n kó tó pàdánù ẹ̀mí, wọ́n ròyìn ìjà fitafita tí wọ́n jà, wọ́n gbìyànjú. Kódà wọ́n ní tẹ́ ẹ bá rí ipa tí àwọn ọmọ ológun tí wọ́n sà, wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ̀pa òbóró o. Kódà gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn tí wọ́n gbá àwọn ìròyìn yìí jáde, Daily Post ń bẹ láàrin wọn, bákan náà ni Daily Trust náà ó gbé, Sahara Reporter òun náà gbé. Wọ́n wá ń ṣàwọn àlàyé kan wípé ńgbà táwọn ẹranko yìí tí wọ́n dé láti ṣàtakò, tí ọ̀gá ológun ti rí i pé ọwọ́ táwọn kìíní gbé wá ó kọjá ọwọ́ rádaràda, ẹni tó wá jẹ́ Brigadier General Oo Buraimoh, wọ́n ló gbìyànjú. Ẹ máa gbọ́, ẹ jẹ́ nǹkan kan fún yín bí kó mọ́ dàbí pé àròsọ là ń ròsọ. Ẹ máa gbọ́ o. Fresh details have emerged on the circumstances surrounding the kpaid of Brigadier General Oo Buraimoh, who was kpaid during deadly attack by terrorists on military base in Borno. Military source who spoke to Sahara Reporter, Sahara ni mò ń kà fún yín yìí, alleged that the late commander attempted to escape the attack but was unable to do so due to faulty armored vehicle. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ ń bì, wọ́n lọ̀gá ológun tó jẹ́ adarí pátápátá, commanding officer ń bẹ̀ yẹn, ó wò pé ok, ọwọ́ táwọn people yìí gbé wá ńgbà tán ti jàjàjàjà dé level kan, torí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni wọ́n fi jà táwọn people yìí ò dẹ̀yìn. Ọ̀gá ológun wá wò pé kí ló ń lè ṣe? Ok, jẹ́ kó wọ́n escape. Bí bàbá ṣe kó sínú mọ́tò armored kan nìyẹn. Inú mọ́tò armored tó kó sí, kí bàbá ó kìkì mọ́tò náà, bá ní mọ́tò ò ṣiṣẹ́, pé bẹ́ẹ̀ ni wọ́n bo bàbá mọ́. Ẹ̀yin èèyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mo rántí ọ̀rọ̀ tó jáde ń jóni tó ń trend káàkiri wípé àwọn ọ̀daràn náà pọ́mọ Nàìjíríà ni wọ́n, ọ̀rọ̀ wọn dàbí ọmọ onínàkúnà, prodigal son. Ṣé prodigal son làwọn eléyìí? Odidi brigadier general. Mo rántí ń jò ní, ẹ̀yin ẹ wo ìjà tí Iran àti Amẹ́ríkà àti Israel tí wọ́n ń jà lọ́wọ́ yìí. There was a day lọ́sẹ̀ tó kọjá níbi tí wọ́n ti attack fighter jet ti Amẹ́ríkà kan, tó ti di pé àwọn pilot tó wà nù mọ́tò ọkọ̀ ojú òfurufú yẹn tí wọ́n ti eject ara wọn, tí wọ́n kúrò ńbẹ̀. Immediately tí wọ́n gbọ́ wípé wọ́n ti shut down, kíákíá làwọn rescue team ọmọ Amẹ́ríkà ni wọ́n ti gbabẹ̀ lọ láti rescue. Wọ́n kọ́kọ́ rí èèyàn kan rescue, ṣùgbọ́n ẹnìkan tí wọ́n rí rescue, wọ́n kò tí ì tẹ́ wọn lọ́rùn pé ẹnìkejì náà àwọn gbọ́dọ̀ rescue ẹ̀. Bí wọ́n ṣe ń gbìyànjú àti rescue, bẹ́ẹ̀ náà làwọn Iran ni wọ́n ti announce káàkiri ìlú wọn wípé Nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀, ẹni tó bá ti bá wọn rí kí wọ́n mú un lóòyẹ̀, ìyẹn ọmọ Amẹ́ríkà pilot tó yìí jẹ́ta rẹ̀ kó nu fighter jet yẹn, wípé àwọn máa fẹ́ nìyẹn ní $60,000. Ṣùgbọ́n can you believe it? America, according to information tó tẹ̀ wá lọ́wọ́, àwọn fighter jet, gbogbo nǹkan tí wọ́n fi ń jagun ni wọ́n kó wọ Iran, wípé ẹni tó pilot àwọn gbọ́dọ̀ ṣe kíni, àwọn gbọ́dọ̀ ṣàwárí ẹ̀, ẹ̀mí ẹ̀ ò gbọ́dọ̀ ṣòfò. Wọ́n ròyìn deadly rescue whatever tí wọ́n ṣe, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà rí rescue. Now, ẹ wá wo àwọn ẹranko yìí tó jẹ́ pé military base ni wọ́n ń target lójoojúmọ́. Ìyẹn tó mú mi débi ọ̀rọ̀ yìí nìyẹn o. Ẹ wá máa gbọ́ o. Despite tó bá tún wá yá ń sìn, bóyá àwọn ẹranko tí wọ́n wá attack military base ó wá yá, wá dọ̀la, wọ́n á láwọn ti ronú pìwàdà, àwọn ti change. Ìgbà yẹn la máa wà activate the process of deradicalization, rehabilitation and reintegration to the society. Àwọn ọ̀daràn, bó kàn jẹ́ pé ń jó ní iléeṣẹ́ ológun sọ, wọ́n ní category by category ni wọ́n láwọn low risk terrorist làwọn ń rehabilitate, làwọn ń deradicalize. Now, mo wá pèdè kan, bó o la ṣe fẹ́ mọ low risk? Èdè tó sì jáde ń jó ní náà tó di pé prodigal son ni wọ́n pọ́ mọ́ ìlú ni wọ́n, tán bá ti ronú ìpìwàdà, a gbọ́dọ̀ gbà wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń target asset wa, ẹ wo iye torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ná lé ọ̀gá ológun tí wọ́n tó pa ẹ̀ lórí kéèyàn tó di brigadier general. Ẹ mọ tó ti go through, ẹ mọ oríṣiríṣi training tó ti lọ. Ó ní wọ́n sábàlẹ̀ lóru kan mọ́jú yẹn. Tó bá wá dọ̀la, àwọn èèyàn wá láwọn ti ronú pìwàdà, á wà ní òkè àti pardon wọn, ẹ let's rehabilitate them, ẹ já deradicalize wọn, ẹ já tó dá wọn padà sáàrin ìlú. Ṣe rí pé problem wà? Now, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, kí n ka àwọn nǹkan kan fún yín o, kẹ́ mọ̀ rò pé mò ń ro àròsọ o. Ẹ mọ̀ gbọ́, local source said civilian, a member of civilian JTF security operatives and scores of the Boko Haram ISWAP terrorists were also killed when the insurgents launched coordinated attack on Benisheikh town and Puka community of Gwoza local government. They said the insurgents attacked Benisheikh town at about 1 a.m. Ìròyìn míì gbé wọ́n ní nǹkan bí ọwọ́ aago 12 ni, ṣùgbọ́n yóò yàtọ̀ síra wọn. Early Thursday, setting truck ablaze and destroying commercial vehicles. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe wọnú ìlú, nǹkan gbogbo commercial vehicle àwọn ọmọ ológun, kódà wọ́n ní construction company kan tí wọ́n ń ṣiṣẹ́, gbogbo nǹkan wọn ni wọ́n dáná sun. Nígbà tí wọ́n wá ṣe gbogbo tó wù wọ́n tán, wọ́n ní wọ́n tún wá wọ ṣọ́ọ̀bù, gbogbo tí wọ́n rí pé oúnjẹ wà, wọ́n jí oúnjẹ kó. Gbogbo àwọn nǹkan àwọn ọmọ ológun tí wọ́n fi ń jagun tí wọ́n rí pé àwọn lè kó, wọ́n kó àwọn yẹn. Àwọn èyí tí wọ́n lè rí kó, wọ́n sọ̀nà sí, wọ́n sọ̀nà sí. Now, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa fi comment yín pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí. Tá a bá ní tanra wa, àwọn ọmọ ológun Nàìjíríà, they are doing a great job. Wọ́n ń ṣiṣẹ́ gan. Ẹ̀yin wo Zamfara, wọ́n sì ń ṣàṣeyọrí mẹ́. Àlérò ti mórí wọgbó lọ. Mo dẹ̀ sọ náà fún yín pé wọ́n tún ti sọ pé Alérò náà ti ń regroup àwọn ọmọ ẹ̀, pé wọ́n fẹ́ wá retaliate, báwọn ọmọ ológun ò tí ì gbọ́dọ̀ sinmi. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé, èmi lóṣù tó kọjá àbí bí ọ̀sẹ̀ bíi mélòó kan tó kọjá, gbogbo àwọn ẹranko tí wọ́n wá kọlù yìí, tí wọ́n padà wá kọlù bẹ́sẹ̀ àwọn ọmọ ológun yìí, àwọn ọmọ ológun lé wọn tí wọ́n pa wọ́n rẹpẹtẹ. Wọ́n tún padà regroup ara wọn ni. Tẹ́ bá wo eléyìí sí, reprisal attack ni, because wọ́n ti mọ̀ yìí pé táwọn bá ti lè rí gbogbo àwọn ọmọ ológun, táwọn bá ti pa mùrá wọn àti máa ríṣẹ́ ṣe yóò easy. This is another commanding officer ni wọ́n tó pa ẹ̀. Ṣerú process eléyìí, irú tó ń ṣẹlẹ̀ yìí láwa mọ́ láwọn kan wọ́n ti ronú pìwàdà. Inú mi kàn ti ẹ̀dùn sí adájọ́ Mọ́tọ̀sọ̀ fún ìdájọ́ táwọn dáńtí wọn tí mo mú wá fẹ́ yin èèyàn wa. Ṣé ẹ gbàgbé? Àwọn kan wọ́n ní ẹ̀wọ̀n gbére ni, wọn ò tọ́ kí wọ́n gbé láàrin èèyàn. Ẹni tó ti pààyàn, tó ti tẹ̀jẹ́ lẹ̀, àwa lóró irú ìrònú wo? Tó bá dọ́dọ̀ Ọlọ́run, kó lọ ronú pìwàdà lọ́dọ̀ Ọlọ́run. Irú àwọn èèyàn yẹn ò ń ṣẹni tí wọ́n ń ṣàánú. Now, ẹ jẹ́ n tó wá kà àwọn nǹkan kan fún yín. Ẹ jẹ́ n tó kà àwọn nǹkan kan fún yín. Ẹ máa gbọ́, àwọn aráàlú náà sọ̀rọ̀ o. Àwọn aráàlú ìlú yẹn gangan, àwọn náà ti ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o. In a Facebook post, a resident of Benisheikh, Malam Lawan Benisheikh, said, "Inna lillahi, inna lillahi wa inna ilaihi raji'un," wípé Boko Haram has again unfortunately succeeded in eliminating the commanding officer of Benisheikh. Ṣe ti rí àwọn aráàlú gan tí wọ́n ti ń ṣèdárò ìyẹn Alàgbà Brigadier General tá à ń sọ yìí, O Ibrahim yẹn, wọ́n ti pa. Other source said the terrorists finally launched the attack in Pulka and Bakin Ruwa, both in Gwoza Local Government, at about 10 p.m. Ẹ ti gbọ́, àwọn ibi tí wọ́n kọ́ attack nìyẹn kí wọ́n tó lọ sí Benisheikh. Ṣẹ́rí lọ́wọ́ táwa ẹ̀, àwọn ọmọ ológun ní ìlú àdúrà wa. Wọ́n ṣe kíni? Wọ́n nílò àdúrà wa, kíjọba náà dẹ̀ gbégbèsè tó le koko bí àwo irin, kí wọ́n yé dáríjì terrorist, kí wọ́n yé deradicalize terrorist, kí wọ́n yé rehabilitate terrorist. Terrorist tọ́wọ́ bá ti mú tí wọ́n tẹ̀, even èmi ò fẹ́ lè sọ pé kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ gan, kò really ní ìdí. Gbogbo information tẹ bá nílò lọ́wọ́ wọn, intelligence tẹ bá nílò lọ́wọ́ wọn, ẹ gbà á. Bẹ́ẹ̀ bá sì ti gbà á tán, ẹ dá wọn padà sájùlé ọ̀run, torí irú àwọn èèyàn yóò gbọ́dọ̀ máa gbé láàrin èèyàn. If not so, they will continue targeting our military officers. They will continue attacking our military bases. Àbọ́jọ́ ọ̀la fẹ́ mọ sọ ilé ìdá, torí àwọn ọmọ ológun, iṣẹ́ tí wọ́n ń ṣe nínú igbó kì í ṣe iṣẹ́ kékeré. 24/7 kéèyàn wà lójú ìjà. Àwọn family wọn, kọ́lọ́n kó bá wa tù wọ́n nú. Ẹ má gbàgbé pé àwọn èèyàn náà, wọ́n lẹ́bí, wọ́n lọ́mọ, wọn lára o. Ọlọ́run nìkan ló lè tù wọ́n nú. Ọlọ́run kó bá wa ṣe kíni, kó bá wa tù wọ́n nú, kó dẹ̀ tu ẹbí wọn nínú, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó dẹ̀ tu ẹbí wọn nínú. Ní tó tún ṣẹlẹ̀ tá a tún rí gbọ́ nìyẹn o. Now, ẹ wá tún gbọ́, orílẹ̀-èdè Amẹ́ríkà náà tún gbégbèsè o. Wọ́n létò ààbò wa ti mẹ́hẹ̀ o. Nǹkan dé. Wọ́n ní kíni? Wọ́n ní ètò ààbò wa mẹ́hẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ n kà fún yín o. Ẹ mọ̀ gbọ́ headline yẹn o. Ó ní US begins evacuation of staffs, cite deteriorating security in Nigeria. Ẹ ti gbọ́, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n láwọn ń kó àwọn ọmọ àwọn òṣìṣẹ́ àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn ò pọn dandan Nàìjíríà, àwọn ń dá wọn padà sílé. Wọ́n lè tó ààbò wa ó ti wá ó worst sí i, pé fún díẹ̀ yìí àwọn ò lè kó wọn dúró. Ìyẹn nìkan tó wá kọ́ o. Wọ́n wá dákọ̀ àwọn agbègbè kan, àwọn ìpínlẹ̀ kan táwọn tó wà ń lu wa tí wọ́n gbọ́dọ̀ dé. Wọ́n ní ká má rìn gbèrègbèrè ibẹ̀. Wọ́n tún wá pèdè kan, wọ́n ní kí wọ́n sọ́ra wọn wípé ọ̀rọ̀ ètò ìlera, our health whatever ní Nàìjíríà, àwọn hospitals wa, wọ́n ní kò bójú mu, torí ẹ̀ kí wọ́n má ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi tí wọ́n ti fi wọ́n jẹ́ kí wọ́n fara pa. Wọ́n ní ètò ìlera wa Nàìjíríà kò dàbí ti Europe tàbí ti Amẹ́ríkà o, pé kí wọ́n mọ ibi tí wọ́n rìn sí o. Ẹ wá jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín bẹ́ẹ̀ o. Kẹmọ́ ní àràbà ló ń ràrùsọ, ń ò ràrùsọ. Ìwé ìròyìn Tribune gbélé ìjáde. Ẹ má gbọ́ o. The United States of America has ordered the evacuation of non-essential staff from its mission in Nigeria, citing a deteriorating security environment marked by rising crime, terrorism, and kidnapping. In a travel advisory issued on April 18, ìyẹn lánàá, the U.S. Department of State said it has authorized the departure of non-emergency personnel and their families from the U.S. Embassy, Abuja, while also urging American citizens to reconsider travel to Nigeria. On April 8, 2026, the Department of State authorized non-emergency U.S. government employee and U.S. government employee family member to leave the U.S. Embassy Abuja due to the deteriorating security situation. Violent crime is common throughout Nigeria. Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ? These include armed robbery, assault, carjacking, kidnapping, hostage taking, roadside banditry and rape. Ẹ wo ohun tí wọ́n kà sí Nàìjíríà lọ́rùn. Irú ìròyìn ń sìn, gbogbo ayé ní orí o. Gbogbo ayé ní ó ṣe kíni ní orí. Ẹ wá mọ̀ gbọ́ o. Kidnapping for ransom happens often. They primarily target dual national citizens visiting Nigeria. Americans are perceived as wealthy and are often targets of crime and kidnapping. Ṣé ẹ ti gbọ́? Wọ́n nítorí pé wọ́n gbàgbọ́ pé Amẹ́ríkà, owó ń bẹ lọ́wọ́ àwọn, wípé torí ẹ̀yin ọmọ àwọn, ó yá alele etí yín mélòó, ẹ tètè fi Nàìjíríà lẹ̀. Wọ́n tún wá sọ pé àwọn tí wọ́n ń ṣòṣìṣẹ́ ìjọba gan tí wọ́n wà Nàìjíríà, kí wọ́n mọ ibi tí wọ́n máa rìn sí. Ẹ wo adúrú tí wọ́n kà sí Nàìjíríà lọ́rùn. Ṣe rí pé ìṣòro wà gan? Ṣe rí pé ìṣòro wà?
Ó làwọn kan jáde lánàá ni wọ́n lọ protest. Protest náà ni bí ìgbà tó yẹ pé they are not part of that government. Ibi tí wọ́n ti jẹ, tí wọ́n ti mú, tó yẹ pé àwọn gan ló ṣe débi tí gbogbo ẹ̀ wáyìí. Ó wá yá ní tó wá àfẹ́ tí wọ́n wá kágbádá wọ̀, wọ́n kẹ́wù wọ̀. Ọlọ́run mọ̀ rẹ̀ jọ́ dá lórí ọ̀rọ̀ Nàìjíríà o. The advisory warned against travel to several states, including Plateau, àwọn ìpínlẹ̀ ìtàn àwọn èèyàn gbọ́dọ̀ lọ nìyẹn o, Jigawa, Kwara, Niger, Taraba, Borno, Kogi, Yobe, Adamawa, citing high level of crime, terrorism and kidnapping láwọn ìpínlẹ̀ tí wọ́n sọ yẹn. Now, it also identify Bauchi, àwọn ìpínlẹ̀ míì tí wọ́n tó ẹ̀sẹ̀ identify nìyẹn o, Gombe, Kaduna, Kano, Katsina, Sokoto, Zamfara as area affected by unrest and insecurity, while Abia, Anambra, Bayelsa, Delta, Enugu, Imo and Rivers State, except Port Harcourt, were listed as high risk due to crime, kidnapping and civil unrest. Ṣé ẹ ti rí? Ẹ wo ibi tí wọ́n bá wa dé, ẹ wo ibi tí nǹkan dé, ẹ wo ibi tí nǹkan dé. Ṣé ẹ rí pé there is serious problem? Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dodidi. Ẹ̀yin kan lè mọ jáde gbogbo tá à ń sọ ìkẹ́ ní wọ́n ń bàlú lórúkọ àbí ṣáwa la ṣe ni ṣe bá Amẹ́ríkà ló ń sọ̀rọ̀ yìí. Amẹ́ríkà láwọn ẹ̀ṣọ́ aláàbò wọn nílùú yìí tí wọ́n help àwọn ọmọ ológun wa o, but despite pé gbogbo yẹn wà, they still wọ́n tún sọ̀rọ̀ síta pé ẹ̀yin ọmọ wa, ẹ mọ̀ bọ̀ ńlé, ẹ̀yin tí iṣẹ́ yín ò pọn dandan, ẹ kúrò Nàìjíríà, ẹ kúrò l'Àbújá, ẹ̀yin tí ẹ sì wá ṣiṣẹ́ ara yín náà, ẹ mọ ibi tẹ́ rìn sí. Kọ́lọ́n kó kó wa yọ ni. Ọjọ́ wo la fẹ́ bẹ́lẹ̀ yìí dà? Wọ́n attack lónìí, wọ́n jiyàn gbé lọ́la, gba ransom lónìí, gbogbo ẹ̀gán tí wá ṣe kíni. Kọ́lọ́n kó gbàkóso ni. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo tún rí tí mo ní ẹ já fi tó ẹ̀yin èèyàn létí ìlérí tiwa pé gbogbo tó bá ń ṣẹlẹ̀ sẹ́, á gbìyànjú ká mọ̀ fi tó yín létí. Tá bá rí àwọn nǹkan tó dáa náà tíjọba ṣe, we will talk about it. Tá bá dẹ̀ rí ìtókù díẹ̀ káàtó náà, we talk about it. Purpose wa lórí eléyìí ni pé ká sà máa fún ẹ̀yin èèyàn ní update, kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Lágbára Ọlọ́run, èmi àtẹ̀yin a sì ní lùgbàdì láṣẹ Èdùmàrè. Tó bá tó dìgbà míì táwọn nǹkan tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ́ mu wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.